Nínú gbogbo àwọn tó ti ń ṣe kánsẹ́lọ̀, ọkọ mi lẹ́ni àkọ́kọ́ tó ṣe tó yanjú.
Kò sí ẹlòmíràn tó fún mi láti fún mi.
Gbogbo ìlérí tẹ́ ṣe pátápátá kò sí ìtẹ̀ ìmúṣẹ́nu gbogbo rẹ̀.
Ẹ dẹ́kun, èlò sọ́ọ̀rì gan tí mò ń gbà tẹ́ni wá gbẹ́ kànga àgbàlódé fún yín.
Wọn ò tí wọlé kánsẹ́lọ̀ gan, wọ́n ń tọ́jú aráàlú tó bá wá wọlé ńkọ́, ṣáyè mọ̀ pé gbádùn la wà.
Ẹ má sọ̀kò yín. Ìbò èmi ti gbọ́ Múrí àti Quadri, àwọn lèmi ó dìbò mi.
Ẹ́ ọ̀dà ọ̀dà ọ̀dà.
Ní àná nígbà tí mo fẹ́ pín oúnjẹ, mo fún wọn ní ẹran kan, ọlọ́ọ̀ lálejò, mo máa kí ó ní. Mo tó mi jẹ ní bàjẹ́, mo jẹ ayé
Ṣé olórí yín burú ni? Ṣé ní kí ni fèsì? Mo jẹ́ kánsẹ́lọ̀, ẹni mi là.
Nígbà tá a wá bí tẹ́ ẹ ní ìwà àjọ̀nàrẹ́bù ọ̀hún, ṣé ẹ sọ̀rọ̀ ẹ tó lóṣooṣù? Mo bí yín léèrè ni, ẹ wá wí ẹ wá ní kémi jókòó nù dùn ẹwà àwọn yàrá tán jókòó sí ẹni kí n máa kó dúró lé èmi ó ọ̀nàrẹ́bù.
Kó ló gbá lẹ́nu ẹ.
Sá.
Nǹkan méjì ló dùn láyé ìjù. Ètò lọ́ndà yìí, orí ẹran, ó lè mọ sí kókó tó bá tún kége ẹ̀kún ayọ̀ ló sùn.
Ṣé ìsọ̀nà báyìí? Ṣé ìtúnṣe? Ṣé ìtúlùṣe?
Àwọn ọmọ yín Múrí àti Kọ́dírì, ẹ̀pámẹ́ǹtì tí wọ́n ní kó fún yín nù.
Jọ́mìnira náà láti lò sáré lókèsàn gbà ìṣúra lókèsàn làmọ́ gbà àṣẹ lọ ọdún 2 àtọ ọdún 2 àtọ̀sùn 2 sọtí àti ìpàdé sámọ̀ fún yín sáré.
Ọ̀rọ̀ gbalẹ̀nu rẹ̀.
Èmi.
Ẹ gbà mí o.
Ìdí mi o, ìdí mi o, ìdí mi o, ìdí mi o, yé yé.
Presperian toss in tossing.